Gbajúgbajà ọkùnrin olóṣèlú àti ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni ìyẹn Comrade Ọmọyẹlé Sowore, ó mà ti tú àṣírí, ó ti tú àṣírí lórí ìdìtẹ̀gbàjọba tí wọ́n fẹ́ gbàjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí Ọmọyẹlé Sowore tó sì ti jẹ́ kó di mọ̀ pé kò sóòótọ́ nínú ọ̀rọ̀ tí wọ́n ń gbé kiri pé wọ́n fẹ́ gbàjọba lọ́wọ́ Tinubu. Ó ní lóòótọ́ ni, kódà ó láṣìírí tọ́pọ̀ èèyàn mọ̀ ní wípé kì í ṣe ọdún yìí ìní àwọn sójà àti àwọn alágbára kan náà bẹ̀rẹ̀ sí ní máa pètò pèrò láti gbàjọba kúrò lọ́wọ́ Tinubu. Ó ní láti ọdún tí ó kọjá, ìyẹn ọdún 2024, ìní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ìlà àwọn sójà náà ti ń múra láti fipá gbàjọba kúrò lọ́wọ́ ẹ̀. Ẹ rántí wípé lọ́sẹ̀ bíi 3 kan sẹ́yìn ní ariwo ńlá mà jáde lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà tí wọ́n ní àṣírí àwọn sójà tí wọ́n fẹ́ fipá gbàjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tú. Kódà wọ́n ní èròǹgbà àwọn sójà náà ni wípé ọjọ́ 25 oṣù kẹwàá ọdún tá a wà yìí, the 25th of October 2025, ti ṣe ọ̀sẹ̀ tó lọ lọ́hùn-ún, ìní wọn ni wọ́n fẹ́ fipá gbàjọba kúrò lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Eléyìí sì ni wọ́n láṣìírí ẹ̀ tú sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́, tí wọ́n fi gbà á nímọ̀ràn pé ayẹyẹ òmìnira Nàìjíríà tí wọ́n máa ń ṣe ní gbàgede Eagle Square ní ìlú Àbújá lọ́dọọdún, èèyàn lọ́jọ́ àkọ́kọ́ ní oṣù kẹwàá, the 1st of October every year, ìpè kan fagilé nítorí wípé àwọn sójà ni yóò yan fanda fún lọ́jọ́ náà, ìtàn pè ní parade. Bẹ́ẹ̀ ló ṣeé ṣe kí àwọn sójà náà kàn lọ gbàbọ̀dé, kàn lọ da ìbọn bò ó lójijì níta gbangba láti fi ipá gba ìjọba. Bó tilẹ̀ jẹ́ pé ìròyìn jáde, ṣùgbọ́n tí iléeṣẹ́ ológun Nàìjíríà tí wọ́n ní kò sí ní tó jọ, wọ́n ní ò sí ẹni tí ó fẹ́ fipá gbàjọba lọ́wọ́ Tinubu. Nígbà wọ́n sì béèrè lọ́wọ́ wọn pé àwọn ológun 16 tẹ́ kéde pé ẹ ti kọ́kọ́ kó sátìmọ́lé ńkọ́, kí ni wọ́n ṣe? Wọ́n jẹ́ kó di mọ̀ pé ọ̀tọ̀ lẹ̀ṣẹ̀ tí wọ́n ṣe, kì í ṣe nítorí ìdìtẹ̀gbàjọba ìní ó jẹ́ kí àwọn tí wọ́n mọ́lé. Ṣùgbọ́n pẹ̀lú bí wọ́n ṣe sọ̀rọ̀ yìí, ó ti fojú hàn, gbogbo èèyàn sì mọ̀ pé lóòótọ́ ni nǹkan ò fẹ́ ṣẹlẹ̀, nítorí pé wọ́n ti ń bẹ̀rẹ̀ ìwádìí àwọn tí ó ń ṣàtìlẹ́yìn fún àwọn tó fẹ́ fipá gbàjọba náà, débi pé wọ́n lọ kọlu ilé gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Bayelsa, Timipre Sylva, nítorí tí wọ́n ní wọ́n fura sọ́kùnrin náà bó ń ṣàtìlẹ́yìn fáwọn tó fẹ́ fipá gbàjọba. Ṣáà nígbà tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ tẹlifíṣàn ní Central TV, Ọmọyẹlé Sowore jẹ́ kó di mọ̀ wípé òun iléeṣẹ́ ìròyìn òun yun Sahara Reporters ló kọ́kọ́ tú àṣírí náà. Ó ní àṣírí tó sì wà ń bẹ̀ ni pé òdodo náà fẹ́ fipá gbàjọba lọ́wọ́ Tinubu. Ó láwọn sójà kan wà tí inú bí nǹkan ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà ò dùn mọ́ nínú. Ó ní àti ọdún tó kọjá iná ti bẹ̀rẹ̀ sí ní máa gbètò gbèrò láti fipá gbàjọba. Bẹ́ẹ̀ ló ní Tinubu náà ti mọ̀ pé ilé ń lọ látọdún tó kọjá, tó sì náà ti ń fimú fínlẹ̀ láti máa ṣọ́ wọn, pàápàá lásìkò tí ìwọ́de ìfòpin sí ebi ìyún àti ìjọba burúkú, ìyún End Bad Governance protest tó fẹ́ wáyé lọ́dún oṣù kẹjọ ọdún tó kọjá. Ó ní Tinubu bí òun àtijọba ẹ̀ ṣe rí táwọn èèyàn tán na àsíá orílẹ̀-èdè Russia, ìyún Russia flag, sókè ní ilẹ̀ Haúsá náà ti mọ̀ pé ìdìtẹ̀gbàjọba fẹ́ wáyé. Ṣùgbọ́n Sowore wá jẹ́ kó dì mọ̀ ìpè pẹ̀lú bẹ́lẹ̀ ṣe ń ṣẹlẹ̀, ó lóun òun ò lè ṣàtìlẹ́yìn fún ìjọba ológun mọ́ láyéláyé o, ìjọba alágbádá ìlòun yóò máa ṣàtìlẹ́yìn fún nítorí.